Táyé Currency ńkọ́?
Èèyàn mi ni.
Nígbà tí wàhálà òun àti Pasuma wá dé, ìpàlẹ̀ akó ń bẹ̀.
Àdúrà náà ní kọ́nà bá wọn yanjú ẹ̀. Ok, ṣé màá ṣépè fún Táyé Currency ni, àbí màá ní Pasuma ni mo support ni? Àbúrò Táyé Currency, àbúrò ẹ̀, ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, ìyàwó ó ṣe ìyàwó mi lọ sí London ni.
Ó ṣe.
Ìyàwó mi lọ London.
Ó ti yé.
Ṣe ẹ understand?
Ó sì ìyàwó yín lọ London.
Ó ti yé, ó ti yé, ó ti yé.
Ti yé, ti yé.
Ó ti yé.
So yẹ yé àbí òye?
Ó yá, ó ti yé àwọn tó ń wò wá náà.
Gbàdúrà London, ó dẹ̀ parí síbẹ̀.
Tí ń já sí pé gbogbo wọn lálájọṣe mi. Ìta lèmi wà náà, bóun ni màá ṣe máa wá sọ pé ẹnìkan lọ̀tá mi, ẹnìkan ni ọ̀rẹ́ mi?
Bàbá.
Wọ́n ní kó gbà fún kádàrá.
Èyí tó tó wá wà ń ta báyìí, kọ́ wa kí o ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ lára àwọn àfáà tí mo fẹ́ kùn lẹ́yìn àbúrò mi ni, lára àfáà tí wọ́n làmì làkàrà ní ilẹ̀ Yorùbá lónìí, ní Nàìjíríà, láfíríkà, lágbàáyé, Alfulany náà wà ń bẹ̀.
Alhamdulilah.
Ẹni dúró pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa tẹ̀síwájú ni. Nígbà tá a rí àfáà méjì tán jẹ́ àgbàlagbà, tán jẹ́ aṣíwájú nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, ìyẹn àṣeèkì Abibu
Adélárì.
Mudiru Markaz àti àṣeèkì Farouk Oníkìjìpá, tí oríṣiríṣi là ń gbọ́, ó sàsí mi, ó kó àdó sí mi lápò.
Mudiru. Ó kà ló sí mi ọba kálífònù mi lórí.
Ẹ̀wọ̀n ló ṣe mí tí Bàbá náà bọ́ta, àwọn náà ṣe pé wọ́n sunkún, wọ́n ṣe gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí onímọ̀ àti ìsìláàmù. Kí lè fẹ́ sọ sílẹ̀ sà?
Wẹ́, kò sí nǹkan tí màá sọ sí ju wípé àdúrà lèmi ò ṣe.
Náà.
Àtọ̀tún àtòsì, kọ́lọ́hún lọ́jọ́ ìní kó bá wa bá ṣèitọ́ọ̀nù wí, kọ́lọ́hún bá bẹ́ṣù wí. Kò sí ní tí ń ṣẹlẹ̀ báyìí náà, èṣù ni. Kọ́lọ́hún jọ nínú àánú ẹ̀ kó bá bẹ́ṣù wí. Kọ́lọ́hún wọlá bó ṣe tó nínú àánú ẹ̀, gbogbo àwọ̀ tí ń bẹ ń bẹ, kọ́lọ́hún bá wa parí ẹ̀. Gbogbo àwọ̀ tí ń bẹ ń bẹ, kọ́lọ́hún bá wa parí ẹ̀. Gbogbo àwọ̀ tí ń bẹ ń bẹ, kọ́lọ́hún bá wa parí ẹ̀. Gbogbo àwọ̀ tí ń bẹ ń bẹ, kọ́lọ́hún bá wa parí ẹ̀. Ní tí mo lè sọ láàrin ẹ̀ ni.
Bàbá, ó tẹ̀ jẹ́ pé ẹ ti sọ tẹ́lẹ̀ pé ìgbà tí ẹ fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí, bí ẹni bẹ̀bẹ̀, bí ẹni ṣàánú wa, ẹ ràn wá lọ́wọ́, tẹ bá ìjákulẹ̀ pàdé lọ́pọ̀lọpọ̀. Ó ti wá débi tó lámìlaka báyìí. Kí ló kàn tẹ́ fẹ́ fi kún? Kí lẹ rò pé ètò ibi tó fẹ́ kó dérè tí ó ti débẹ̀?
Yá, inú nǹkan tí mi jẹ kọ́kọ́ ṣe mọ̀, kálukú ò ní wà láyé, kálukú ò ní wà láyé kó má ní tí ó ní tó náà ń fẹ́. Nǹkan tèmi ń fẹ́ níwájú Ọlọ́run, mo ṣe wà yìí, tó kọ́kọ́ wà níwájú mi báyìí ni pé mo fẹ́ ní TV station tèmi.
Sebil Najat TV.
Sebil Najat TV.
International TV.
International TV.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Kọ́lọ́run lọ́jọ́ ni kò bá mi ṣe bẹ́ẹ̀.
Àlá, àlá.
Torí pé ibi tá a wà yìí, ibi tá a ti ń ṣe program lé ní alọ́ ń sanwó mẹ́ lọ́dọọdún ni. Ìyàgbé tá a bá ní TV station tiwa, a tún lè gba àwọn another Muslim program míì láàyè káwọn náà wà.
Kò ní jẹ́ inú àwẹ̀ nìkan.
Kò ní jẹ́nu àwẹ̀ nìkan.
Náà.
Torí ara àwọn nǹkan tá a fẹ́ kọ́lọ̀ ká máa ṣe ni pé, torí tá a gbé tò yìí lé lórí ni pé láti máa ṣàánú àwọn èèyàn, láti máa ṣàánú, máa fáwọn èèyàn lóúnjẹ, máa ṣàánú àwọn èèyàn, níta gbé tò yìí lé lórí wọn.
Bàbá, ẹ̀yin náà lẹ sọ́lẹ̀ kan ní gbogbo eléré, gbogbo olórin náà ni èèyàn yín. Mo sì mọ̀ pé èèyàn yín dára náà ni Saheed Òṣùpá.
Bẹ́ẹ̀ni.
Tó fẹ́ lórí Portable náà Ọlálọ́mí àdúgbò Kíọlá, wèrè olórin ìdààmú àdúgbò, ọmọ yín dára náà ni òun ló jẹ.
Masha.
Nígbà tí wọ́n á di pé wọ́n bẹ́ẹ̀ ta tí ń pe tó ní ìjàpá ní kíní kan gbé síkùn òun àṣé wí ọ̀rọ̀ yẹn pọ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀ o.
Máa jọ yín láìpẹ́. Máa jọ yín.
Nígbà tẹ́ ń gbọ́, tẹ́ gbọ́, tẹ́ gbọ́, tẹ́ gbọ́ ohun tí Portable sọ, bó ló ṣe rí ara yín? Kí sì ní sùúrù tẹ́ fẹ́ fún, tẹ́ fẹ́ sọ fún, torí ó ta sí, yóò tún ta, yóò ta bẹ́ẹ̀ lómìnira lọ́la. Kí lẹ fẹ́ sọ?
Mi ò gbọ́ béèrè tẹ́ béèrè. Alẹ́ pé.
Mo ní ẹni gbogbo olórin náà ni èèyàn yín.
Pé yẹn yín gbogbo wọn.
Saheed Òṣùpá èèyàn yín dáadáa ni.
Olórin náà dẹ̀.
Portable náà wèrè olórin ìdààmú àdúgbò.
Olórin ni.
Ọmọ yín ni ó jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. So bó ṣe á di pé ó wá múlò Òṣùpá sánmọ̀ sílẹ̀ ẹlẹ̀, ó ní àṣejàpá ni kì í Alábàáhùn ló gbé sí pé kíní kan wèrè.
Ó ní alábàáhùn, alábàáhùn. Alábàáhùn ló pè é, alábàáhùn.
Ṣe rí ayé yìí, ayé yìí bá rojú, ayé yìí bá dá gan, ayé dá gan, ó dá gan. Ọlọ́run kò ṣàánú. Ṣe rí ẹ̀yin journalist,
Náà.
ẹ̀yin lẹ́ ń tún ayé ṣe, máa ń gbé sójú gbogbo wọn.
Náà, náà.
Ẹ̀yin journalist lẹ́ ń tún ayé ṣe.
Náà.
Ẹ̀yin náà lẹ́ tún yí ayé padà. Kọ́lọ̀.
Jẹ́ kéèyàn ṣe yìí.
Àmì Ọlọ́run.
Ọ̀rọ̀ Portable ṣe wọnú ọ̀rọ̀ tá a
Ẹ ti ẹni Owó rẹ eléyàn yìí ni wọ́n.
Olórin lòun náà.
Ẹlẹ́yìn yìí ni gbogbo olórin fún yẹn ni wọ́n.
Ẹ wọ́n lọ jẹ́ kàwú Àbíbò Òkìkí Ọlá.
Ọmọ yìí ni àbíjẹ lórúkọ ẹ̀.
Mùsùlùmí sì ni.
Wàláhì, ó lè wá bá mi sọ̀rọ̀ nínú àwẹ̀ yìí o.
Portable.
Mo fi Ọlọ́run ṣẹlẹ́rìí. Wàláhì, Ọlọ́run mo fi búra.
Tó pè wọlé ni.
Lórí aago, ẹnìkan wà lọ́dọ̀ ẹ̀ ló wá pè mí, kódà orí fídíò ni.
Ó wá ló wà lọ́dọ̀ lẹ́gbẹ̀ẹ́ Portable.
Àwa ni ní tó tiẹ̀ kọ́kọ́ sọ fún mi pé, àbá mi, ẹ má fọ́. Wàláhì tàláhì, wàláhì. Ní tó kọ́ sọ
Àmọ́ ọ̀rọ̀ Òṣùpá ò tí wọlé ńgbà yẹn. Ọ̀rọ̀ Òṣùpá ò tí wọlé.
Ọ̀rọ̀ àní bẹ̀rẹ̀ àwẹ̀.
Ìmọ̀ràn lẹ́ àgbà, kí lẹ́ á sọ fún, àdúrà wo lẹ ṣe fún?
Èmi kàn sọ̀rọ̀, mo kàn bá sọ̀rọ̀ pé tó kò ṣe sùúrù náà ni. Lórí ọ̀rọ̀ Portable àti Saheed Òṣùpá kò kàn mí, kì í sọ̀rọ̀ tẹ̀síìrì ní sígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mudiru Markaz àti bàbá wa Mufti nísìn, kí ni mo sọ? Mo ṣàdúà gẹ́gẹ́ mùsùlùmí, kọ́lọ́mbà fi àwọn omi àlàáfíà sáàrin.
Ẹ Àbíbù náà, kí lẹ fẹ́ sọ fún Àbíbù Òkìkí Ọlá?
Ẹ kó ṣe sùúrù, kò jù bẹ́ẹ̀ lọ.
Tó adúpẹ́, adúpẹ́ pé òkun, adúpẹ́, adúpẹ́ pé òkun, pẹ̀lú ògùn Ọlọ́run àtúnbọ̀ ọdún tó ń bọ̀ bá a ti mọ́ wá ní ọdún náà ní.
Bẹ́ẹ̀ tí máa
Aganu sí.
Láti wá gàlí lọ́dún tó bọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, bàbá èyí náà láwọn bá o ìjà ìmọ̀ ọmọ sallallahu alaihi wasallam. Ẹ ṣé o, àwọn àríbá o, ó dà wọ̀.
Tóyìn ganu sí.
Ọlọ́run bá mi gbà.